Call incoming.
Guys, be patient. Let me play this first.
Ó yá ẹwẹ́ tiẹ̀. Ibo àní gbà. Odò tó bá tojú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, á fi ṣàwàdà nù.
Ojú ayé ò ayé ṣá málámálá. Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa má ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Orí kì máa í burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balúwayé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ adarúpalẹ̀ àìmọye òjijì tí ka ìkà lẹ́nu mọ́.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀.
Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀
Ilẹ̀.
ọ̀bàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀. Àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ òkèrè kété o.
Gbòòrò àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtówó tọmọ o.
Àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o.
Yorùbá ronú o. And I say welcome again and thank you very much, those of you that have joined us on this broadcast, which we have to come back because I am not going to not just say thank you to those of you that join us at the first 4 hours of another program. If we have to go another 4 hours, I am fully prepared, and I hope you are prepared as well, because we will open the phone line. Do not call in in just a minute. But one thing I have to put on record is today's date, which is the second day of June 2020, and the time is exactly 10:49. I've already told the studio that I won't be joining them for the Star Radio morning show. One thing a lot of people first need to understand is I am an independent freelance media personality.
I'm also a fully registered media organization right here in United Kingdom, and I've been operating that for some time now. Also, I have to also put it on record that my name has not changed and it will remain the same. My name is Olayomi Koiki. I am a proud Yoruba man, anytime, any day. And I have taken it on my own responsibility, even though I know we will work collectively with different brand and different organization, both inside United Kingdom and outside. But I am taking it as my own personal problem. I don't know about you as a Yoruba person, as a Yoruba woman or Yoruba family of mine. I don't know. But what I know is this mission is not your mission. It is my mission. It is a mission that I will be part of it and I will deliver it. I don't give a damn. I won't use verbal language, but I will make it moderate as much as I can because I know the etiquette of being a media person here in UK. But one thing I will have to put again on record is I have put in my own brand and myself in this struggle. A lot of people might say, it's going to take 20 years. I don't give a care or damn whether it takes the next 21 years. I have spent the last 21 years of my life living here in this location where I have been living. But one thing I believe is this struggle that might want to be truncated by all kind of element of force. I know what I'm talking about. And one person is watching me right now can understand where I'm coming from. There will be different messages, and I say it right here. This is not a physical fight. If people think this is a physical fight, it's not a physical fight. It's beyond a physical fight because it is a message that has to be delivered. I have been prepared for this, but I didn't know myself that I am preparing myself for this. If you're going to bring religion to me, I will knock it off ASAP because I don't give a toss about any religion. I'll tell you that straight away. Doesn't mean I don't respect religion people and I don't believe in it. But if you bring religion across this conversation of Oduduwa, I will knock it down as quickly as I can. Because that is the only thing that will make you get hungry and upset each and every one of you. And I don't care whoever it is. Don't even move religion close to this conversation on my table. That is number one. Number two, don't say to me that I will play it the way other platforms are playing it. I don't give a care about other platform. I don't care about them. But I only care about them because we all want the same mission. And that is getting our people out of that location 9 that has never worked, it has not been planned to work, and it will never work. I won't pick any call now. Don't call. I won't pick it.
Call incoming.
But one thing I could say is, don't think I am an upset or hungry young man talking about Oduduwa.
Is off. Call incoming.
It's beyond that now. It is far, far way beyond that. If you think I am upset about anything in Nigeria, and that is why I'm coming online, it is far beyond that. I spoke to someone yesterday, and I'll put it on record again. I will come to Nigeria. The worst they can do is they will lock me down. You think I'm scared to come back home? You're mad. You think this struggle is something that I will be scared and sit down here and will not come back home. People think I'm sitting down here and shouting. You think I am scared of coming back to Nigeria and say the same thing. It has been something that has been on the table and it has to be resolved now. You've held millions of Oduduwa on bondage. And you think I am scared when somebody in his 80 years old is somewhere in Ijebu Ode, and I spoke to that person 3 days ago, is in darkness, there's no light, there's nothing of support. And you think I, in my 40, will sit down here and will not come home to support the struggle. You think I'm here as a flesh person talking to you? It's far beyond that now. This is a struggle that will come true. Whether you are part of it or not, I don't care. It doesn't matter how close you are to me.
À ń pariwo Odùduwà, Odùduwà, Odùduwà. Ṣé àwọn ọmọ Yorùbá ò sí ní London ni? Wọ́n ò sí ní United Kingdom? Àwọn alábòsí òṣì. That is why we are where we are today. Walata is watching me right now. I can mention his name. Ó ní nǹkan tá a jọ sọ lánàá. When our fathers are still telling us that interfeja fún ìkòní work. Men in their 80s, in their 70s, in their 60s are still telling we in their 40s that this struggle is not going to come true. It's because they have been brainwashed by religion. Ẹ rò pé à ń ṣeré ni? Ṣé ẹ rò pé à ń ṣeré lọ́rọ̀ àfẹ́gbọ̀dúwà ni? Is it because they want us to be modest about it? People think I'm scared. Scared of who? Scared of who? Who am I scared of? Who? Tell me. Scared of the government of Nigeria? Or scared of you that is watching me? Who am I scared of? By speaking what I am told to speak about, I am scared of who? Scared of who? I'm not going to use any language that is not, because I'm told children are watching this broadcast. But I will put my hanger around the broadcast. Scared of who? Ṣáwọn èèyàn ní kú ni? People will die, but we are not going to die. We will make sure that we live to when we will see that struggle. You know how many people die every day? So who are you scared of? Scared of the government? Do you know that people were fighting for that same independence when the colonial masters were even more powerful than those people that fought for that independence? So who am I going to be scared of? Scared of this government? Scared of the Nigerian government? Ẹ rò pé struggle kékeré nìkan tá a gbé síwájú ni. I've sent a message to the studio that I'm not joining them at 11 o'clock so that I can come back again. Scared of who? We are doing a program that will save lives of people. And our own community, our own Yorubas don't support it. If nobody supports it, at least my mother supports it. That at least I know. At least that at least I know. And I don't need to know any other person. And I know my loved ones that are close to me, my inner loved ones, which I don't have to be mentioning their names on the live broadcast. But at least I can put it on record that my mom, Mama tó bí mi, also support nǹkan tí mò ń ṣe. Let me hold the swear language I want to take. Yo, voila. No, ma pe call ma wọlé. Forget about that. Call láti wọlé. People will call in. Pé wọ́n ní call ma wọlé. Because people must call. That is the purpose of the program. Call ma wọlé wálé, má worry. It's my cousin calling me. Call ma wọlé, so forget it. Call ma wọlé. I sọ̀rọ̀ later, bàbá. Ẹ rò pé mò ń ṣeré ni? Ẹ rò pé a kàn ń sọ pé a fẹ́ gbọ́ Oòduà, a fẹ́ gbọ́ Oòduà, ẹ rò pé à ń ṣeré ni? Life is at stake here every day in Oduduwa land. Let's roll the call coming through.
Bluetooth mode has been on.
1 minute. Yeah, go ahead.
Hello.
You're live already. Go ahead, please.
Hello. Hello. Olayomi, this is Wale Aderikomi.
I can see your number and your name. Go ahead.
Yeah, from Brooklyn, New York.
Go ahead, my brother.
Sorry for the interruption. The lady that called the last time. I want Yoruba.
Just go ahead. Yeah.
I'll be mixing English and Yoruba together just to make my point. Àwa Yorùbá, àwa ni problem ara wa. We the Yorubas are our problem. The same thing you're facing is the same thing I was facing here in America. Àwọn lè sọ fún mi pé tí mi ò wá kúrò lè jọ ilé bàbá ẹ̀. Àwọn kan wọ́n ti kọ́, àwọn kan wọ́n wà ní limelight kọ́ lè máa pín owó, kọ́ lè máa fi kíní make owó ni. And Gbogbo nǹkan tí wọ́n ti sọ, all what these people are saying is just for their pocket. I'm telling you. I personally told my dad, I said, "Your generation has failed us." If I can face my dad, I face my dad.
Wọ́n ti fẹ́ lù wá náà.
My dad is almost 80. I face him and tell him, "Your generation has failed us."
Ọ̀rọ̀ tó sì ń sọ sẹ́ mo ní mention ẹni yẹn, ntí bàbá ẹni yẹn sì sọ lánàá nìyẹn.
And who else can I not face? Who else can I not face and tell them the truth? What is the essence of being politically correct?
Don't worry guys, I'm drinking water to calm down.
When you are tó sòótọ́, you are pushing the truth, and everybody is contributing their own, saying their own mind and their own opinion.
Kò sí nǹkan kan, má worry ààrẹ.
Tí Biafra bá fẹ́ wá sórí platform, tó bá fẹ́ sọ tiẹ̀, is allowed to speak their own opinion. Opinion wọn ni, that's why they call it an opinion. Tí Yorùbá bá fẹ́ sọ, wọ́n wá. Ìgbà tá lọ contest fún ní Nigeria House ní New York bíbí. There are some Yorùbá wa gọgọgọgọgọgọgọ tí wọ́n support, otherwise that they are tackling us nítorí wọ́n ti lọ gbowó lẹ́yìn. And that is what is the problem of Yoruba. Now, we are of the almost the same age. I'm in my 40s too. And I have said the rest of my life that I'm going to spend on this to fight for those who are. If I'm going to be 70, la máa gbà.
Kò matter, so be it.
So be it. Kò matter. As long as they know that we are working.
Àwọn èèyàn rò pé a fẹ́ gbà lọ́la ni.
As long as they know we are working. Èmi ò care o.
Àwọn èèyàn rò pé a fẹ́ gbà lọ́túnla ni.
I don't care even what people think. Opinion. Since I am a man of myself, my father is not paying my rent. My father is not feeding me. And I can stand in his face and tell you, you guys failed us. And he told me, I want more, I want more. Money, it's because you refuse to speak up and you refuse to stand for your right.
Bẹ́ẹ̀ ni.
I will not sit down. Because right now, it is not even about me. It is about my own children that is coming. Because mi fẹ́ káwọn ọmọ mi dàgbà sí America. I want to go back home.
Wọ́n fẹ́ ká kú sẹ́yìn òde ni.
Ká máa wálé kọ̀ọ̀kan, ká máa wálé kọ̀ọ̀kan, ká máa wálé kọ̀ọ̀kan.
Ká kú, ká máa wálẹ̀ nǹkan kan, ká wá ṣe ọ̀sẹ̀ méjì.
Àwọn bàbá yẹn, you come to America, come to, mo gbé ní New York, mo gbé ní UK 8 years kí tó wá sí America o.
Ni wọ́n sá káàkiri káàkiri.
So I know what you're saying. Wọn ò ní jáde.
Wọ́n ní jáde.
Kí ni ẹ ti kọ́ wọn ni? Ó ti ń tọ́ àwọn tó wà, àwọn tí wọ́n tó fún wọn lówó láti Nàìjíríà. Ó ti fi bill gún wọn wípé, ah, ẹ control situation yìí now, ẹ control situation yìí now, ẹ control situation.
Wọ́n ti owó ti ń circulate nísìnyí, election ti ń bọ̀, owó ti ń circulate.
Even me myself, my dad called me from Nigeria, say, "Ah, Wálé, ọmọ àti ẹ ti ń kọjá yìí o." Ẹ sọ pé no, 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 no.
Àyè kíni?
Mo ti gbà tí mo wà ní 18, before 18 you can control me.
Àyè kíni ní gbogbo yẹn?
Since I am above age, I know what I'm doing.
Ọmọ 42 years old.
I know what I'm doing. So no, there's nobody can tell me. You present the truth. Unquoted, on nothing, you present the live truth. And èèyàn tó bá fi pé ó ti gbóná jù for them to handle, let them sidetrack, kí wọ́n lọ, kí wọ́n kó sọnù, kí wọ́n sọnù, kó sálọ dànù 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 dànù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Èmi ò fi tìjú sọ̀rọ̀ mọ́ sí for this cause because we are standing.
did you care? Ah. Hey, life is at stake lójoojúmọ́.
We are standing. Àdúgbò mi ò tijú sọ̀rọ̀, mi ò tijú sọ̀rọ̀, mi ò wojú sọ̀rọ̀. Àwọn kan náà wà ní kọ́ máa bú àwọn àgbàlagbà tó wúlò. Àwọn àgbàlagbà tí wọ́n lè fún the young people the direction. Àwọn wo ló pass the baton fáwa? Right now we are trying to build it from the ground. Wọ́n ò pass the baton fáwa now. Ẹnu wọn, nǹkan tó fẹ́ jẹ ni, ilé mélòó ló fẹ́ gbé, mọ́tò mélòó ló fẹ́ rà. Because nǹkan tó máa jẹ àwọn oníṣekújẹ, àwọn àgbàlagbà yanu. Wọ́n they betray the people. Àwọn wá délé, àwọn even àbí kọ̀kọ́ ṣá. We are starting from the grassroots. Àwọn kan dẹ̀ máa wá wọn ní pé kí you mind the way you talk. You don't allow Igbo. You don't allow this. You don't allow this. Are they the one to come and direct you how to direct your show?
In a is a mo blọọkì tí mò ń gbé nísìn, oríṣiríṣi oríṣiríṣi ìlú ló ń gbé níbẹ̀.
Are they the one to say? Are they the one to open their mouth and say, "No, you should not allow these people to talk. You don't allow to"? When the Yoruba people, tí wọ́n coward, they refuse
Ṣé aṣọ àwọn Yorùbá lẹ́nu pé kọ́ má pè ní kọ́ má sọ̀rọ̀ ni? Ṣèbí wọ́n ń wò wá, kí ló dé táwọn náà dá sétò?
to come out. What is the warning now? It is because this thing is making an impact. People say, well, you see, I'm listening to your program. Later, I will check my ego. I will listen to AY. I listen to Frank Bello. And I draw my own conclusion. Because everybody ní opinion wọn. Báwo ṣe wọn ní ẹ kí ẹ̀kọ́ tó fẹ́ ẹ̀kọ́ kí ẹ̀kọ́ tó fẹ́ ẹ̀kọ́ ìdájọ́ ṣé CNN máa dúró fún Al Jazeera Al Jazeera
Ibì kan náà la ṣe ń lọ. Ọmọdé BBC ló máa wá sọ nǹkan tá à ń sọ.
kó sọ news díẹ̀ so that àwọn náà lè sọ tiwọn later.
Ṣé BBC ló máa wá sọ̀rọ̀ tá à ń sọ?
Ṣé BBC ló máa wá sọ tá à ń sọ yìí?
Ó yẹ ká even nǹkan tá a bá ń sọ̀rọ̀ gan, ó yẹ ká máa fọpọlọ sọ fọpọlọ sí nǹkan tá a bá ń sọ. Because àwọn people, some people, Yorùbá ló ń bí mi lójú. I'm telling you, my brother, Yorùbá ló ń bí mi lójú because àwọn àgbàlagbà yẹn ẹ máa ní ẹ wọn ọmọ Yorùbá ò rí ju ọ̀rọ̀ àgbàlagbà fín, ẹ má máa bú wọn.
Wọ́n fẹ́ àwọn gangan ló wọ́n fẹ́ hold wa to bondage ni.
Àgbàlagbà tó jalè, àgbàlagbà tó jalè, àgbàlagbà tó ń torí àtẹnujẹ, àgbàlagbà tó torí àjẹjẹ, tó torí tó bàyè jẹ, tí ọmọ ìpọ́nrún wà, tí wọ́n mọ̀ pé àwọn ò lè lọ 1,000 years. Mẹtúsàlà tó kànú Bible gan tó pé over 100 years sí kò kú ni.
Ta ló ní jáde láyé?
We are talking about the legacy tó bá fi sílẹ̀ làwọn yẹn máa tẹ̀lé, and people will talk about you forever. If má ṣe rere, tó bá ṣe búburú, your legacy, people will follow you. But àwọn àgbàgbà Yorùbá, they nítorí nǹkan tó máa jẹ, wọ́n máa ní àwọn kan Afẹ́nifẹ́re quota system ni.
Wọ́n ti ta soul wọn fún, wọ́n ti ta fún èṣù.
Tí Yorùbá bá ti wà represented in the government, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Tó bá fún wọn lówó, tó gbé báàgì fún wọn, tó wọn sábùjá, tó gba báàgì, àtọ́ba àti everybody àtijọ́yè, wọ́n gba báàgì, wọ́n tún ti dákẹ́.
Gbogbo wọn ló ti gbowó, wọ́n máa dákẹ́ ni, wọ́n ti dákẹ́ ni.
Àwọn dàgbà, future of tomorrow.
Wọ́n hold wa to bondage.
I'm 45 this year, my brother. I'm 45.
Can you imagine?
Future of tomorrow, future of tomorrow, future of tomorrow.
Àwọn Yorùbá ń ṣeré ni.
Masters méjì, BSc kan, HND kan, PhD.
Kàn kàwé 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 kàwé, kò rí nǹkan kan tá a fẹ́ fi ṣe.
Mo wá há mọ́bí kan ní òtútù.
À ń kàwé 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 kàwé, kò sí nǹkan kan tó máa wúlò fún. Wàá ka gbogbo ìwé yẹn náà tán báyìí, security ló tún máa lọ máa fi ṣe.
My brother, my qualification, when I bring out my qualification, is more than 20 something page.
Can you imagine? Wàá tún máa
Lamẹ́ríkà ní òtútù. Ẹ máa dé Nàìjíríà, wọ́n they did not do nothing for us. Àwọn wá jáde at our age, 30, 24, 30 kìlọ̀ kan.
ẹ wá tún wá fẹ́ ẹ fẹ́ shut wa down.
Do you know that I didn't even know my ego is not up to 40? I'm telling you.
35, Mayegun is in his 30, almost 35 or something or somewhere around there.
I'm telling you, and I'm telling you, and he's doing brilliantly well.
Wọ́n tó ní ojoojúmọ́ ni mò ń bá Mayegun sọ̀rọ̀. Mayegun and myself every day, ojoojúmọ́ là ń sọ̀rọ̀. At least we communicate. So what are you, so where, so ẹ fẹ́ káwa ká dákẹ́ bẹ́ẹ̀ ń ṣe dákẹ́. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́tí wẹ̀ in your 50s, in your 60s, in your 70s. Ẹ dákẹ́, ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ tún ẹ káwa náà tún dákẹ́.
Ẹ wọ́n ṣe nothing.
Wọ́n ṣe nothing. Wọ́n ṣe nothing.
Wọ́n jókòó sí London. Wọ́n ti di bàbá London. Wọ́n fẹ́ sọ wọ́n ṣe dàbí ṣe dà.
Ẹ fẹ́ káwa náà di bàbá London kalẹ̀. Ìyẹn kan, it doesn't matter.
Ẹ ṣe dàbí ṣe dà. Wọ́n délé, I'm telling you, my brother, ó tún wá délé pọ̀ tó báyìí.
Kò bá jẹ́ pé 60 years, kò bá jẹ́ 20 years ló kù táwọn fi gba kínní.
Ó tí délé báyìí, wàá ti máa wọ pé what kind of country is this? What kind of country is this? Ẹ̀yà wá dé, nothing is working.
Ṣé country tẹ̀ ní ẹni?
Ìwọ ló máa ṣe local government yẹ, ìwọ ló máa ṣe kí ọkọ̀ àwa declare. Ẹgbẹ́ kí ní kò ní region, ẹ jọ padà sí unitary. You are favouring one people.
Wọ́n fẹ́ fún wa, ẹ fẹ́ fún wa ní ẹ fẹ́.
Even the 1% that is ruling the country, ara wọn ni and their family, even their own people is not enjoying.
Can you imagine? Can you imagine? Heritage is going live doesn't mean that Koiki Media must not go live. Ta ló sọ bẹ́ẹ̀?
Yeah.
Do you know that Sky News is running 24 hours a day? Abẹ́ àwọn èèyàn mọ̀ kọ́kọ́ tó ẹ rò pé ọ̀rọ̀ rẹ̀ lè tá à ń ṣe níbí báyìí ni. So because Mayegun is live, then I have to wait until Mayegun finish his broadcast before I go live. When BBC and Sky News are going live 24/7.
No, the thing is that when you have two pregnant women in the hospital that is trying to deliver, they will take this one, wait to let this one deliver before your own, you deliver.
Ah, mo máa tẹ ẹ̀gbọ́n yẹn rí kẹ̀. So I have to wait because Frank Bello is live.
It's because, let me tell you, there's a string. Wọ́n ní tí eégún bá ń jó lẹ́gbẹ̀ẹ́ létí igbó. That means èèyàn tó ń lùlù fún tó bá ń jó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, èèyàn tó ń lùlù fún ó wà lùgbó.
Ah,
My brother.
oh, thank you very much, jàre pàdé mi. A tún máa sọ̀rọ̀ again jàre. Àwọn èèyàn rò pa ń ṣeré ni. Ọ̀rọ̀ eré lẹ rò pé kínní ni. All right, you need to remute the audio, please. Hello, caller.
Yeah, hello.
You need to mute your device completely before you have called in. It's already coming into the broadcast.
What?
You need to mute the device behind.
Hello?
If not, I'll pick another caller.
Hello?
You need to mute the device.
Hello?
Go ahead now. You can't hear yourself in your own broadcast.
Yeah, yeah.
Listen to your mobile phone. Go ahead now. Your name, where you calling from?
Can you hear me?
We can hear you. Your name, where you calling from, please.
Yeah, my name is Abiola. I'm calling from India.
Ah, bàbá àgbàlagbà, mo mọ̀ pé ìnẹ́ má bínú bàbá mi jàre.
I just want to contribute.
Èèyàn, before you go in, one minute, one minute, one minute, one.
When you were talking before, when people have started mentioning Igbo, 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 we don't have time for discrimination for this time.
Oh yeah, go ahead.
We need to join hands together. No discrimination. Look at what is going in America. Asian people support blacks to find why all these white racist people. Europe also. No discrimination by this time. Let us join hands together. Be you Biafra, be you Oduduwa. Let us get our freedom first. After freedom, then everybody will know what to do.
Everybody will go on their way.
No discrimination. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ẹ́ ẹ̀yin àgbàlagbà máa ń sọ kinní kan pé láyé ìgbà kan ló máa ń sọ wípé àgbà ló máa mọ ibi tígi máa wó sí. Ìgbà kan nìyẹn o. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé bàbá.
Ìgbà kan àgbà tọmọdé bá ń gé igi nínú igbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. Àwọn àgbà tó wà ń sìn, owó ti dí wọn lọ́fun, wọn ò ríran mọ́ o. Ojú wọn ti fọ́ o. Wọn ò mọ ibi tí igi máa wó sí o. Àwọn ọmọ kékeré ń sìn la mọ ibi tí igi máa wó sí. Táwọn àgbà yẹn bá mọ ibi tí igi máa wó sí láti ilẹ̀ láti 1960, ó yẹ kó sọ pé ẹ̀yin Odùduwà o, ẹ má lọ bí báyìí o, ìbá ẹni kẹ́ ẹ lọ o.
Wọ́n ṣe yẹn fáwa.
Bọ̀gbà tó ń ríran láti ilẹ̀, ṣé ń sìn náà fẹ́ ríran? Then àwọn Yorùbá wa, mi mọ tó ń ṣe àwọn Yorùbá wa. Ìṣe ká support àwọn Koiki, gbogbo àwọn tí wọ́n ń ṣe gbókínì, ká support wọn, ká gbé wọn lárugẹ, ká announce kíní káàkiri.
Wọ́n ní ṣe yẹn. Gbogbo ibi tó ti ń ṣe program tó gbádùn tó ní
Wọ́n bí tó bá ti ń sọ̀rọ̀ òṣì ìranù, ibẹ̀ lẹ́ máa ti rí píwà 2,000, 3,000.
ọ̀rọ̀ ṣàǹfàṣà tó ń sọ lọ́mọ lójókòó sí lọ́mọ máa gbọ́.
Ẹ́ òṣèré ọ̀lẹ́ máa gbọ́ káàkiri ibi tẹ́ sábà ti ń ṣọ́ ọ̀yàn tó ń ṣe Wàsíù.
Ẹ tẹ̀ ní láti dárúkọ anybody, please.
Kí ló kọ̀rọ̀ pẹ̀lú gbogbo yẹn? Ṣèbó lórí ni Wàsíù kó bọ́ síta náà, wọ́n fi jẹ Máyégún, kó bọ́ síta kó pariwo Odùduwà síta náà. Bí Gani Adams, Big Bag Gani Adams ṣe jáde síta tí bàbá sọ̀rọ̀ with confidence, kí Wàsíù jáde náà ṣe ó jẹ́ Máyégún of Odùduwà. Ẹ kó jáde
The number is not, is only WhatsApp. You can't come through apart from WhatsApp, and there's a caller in.
síta bàbá.
You have to wait.
Ó wà Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé gan wà lára tó ń da Odùduwà rú, tí ò fẹ́ kí Odùduwà lọ. Tóun bá mọ̀ pé òun ò sí lára Wàsíù Àyìndé máa ṣáà, tóun bá mọ̀ pé òun ò sí lára àwọn tó ń da Odùduwà rú, òun ni Máyégún of Yorùbá land. Gani Adams bàbá wọ́n ti jáde, wọ́n ti proof ara wọn, kó náà bọ́ síta náà. Ó ti yé yín?
Àgbọ́yé.
Ṣé gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ support kínní yìí, bóyá owó tẹ̀ ń gbà London, owó bàbá tó ń fún yín, ohun tó ń tọ́ lójú, ohun tó ń tọ́ lé lọ́dún eégún o.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ń tọ́ ní ọdún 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 eégún, ọmọ alágbà àfọwọ́ràkàjẹ ní tó máa tọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ fẹ́ dé sí? Ìlú òyìnbó ti sọ àwa, afẹ́ wálé, afẹ́ wá jókòó sílùú wa.
Bẹ́ẹ̀ni.
Ó ti sú wa ṣe lóyìn tá a ṣe òyìnbó wọ́n ṣe àwọn aláwọ̀ funfun ṣé bóyá ń pa dúdú kiri l'Amẹ́ríkà lẹ́ like ni wọ́n ṣe ń sọ́ọ̀tì black kiri lẹ́ like. Ẹ jẹ́ ká jókòó sílùú wa, ká ní rest of mind. Tí n bá jókòó síwájú ta lé mi Nàìjíríà ní ilẹ̀ Odùduwà, ọlọ́pàá ló fẹ́ bá mi pé kí mò ń ṣe ń ta wájú lé mi, tá a mọ̀ra wa, tá a sọ̀dẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kíyàn gbatẹ́gùn. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ tó Ọlọ́run, ẹ̀bẹ̀ la máa bẹ̀ yín o, ẹ̀yin àgbà òṣì yìí. Àtẹ̀ní wá bẹ̀ yín mọ́, ó dà pé àwọn máa wọlé ńsìn, àwọn máa kó kòkòkò yín, a máa nà yín lẹ́gbàá, máa fọ́ yín lórí ńsìn. Níta máa ṣe nìyẹn. Àwọn MC Olúọmọ náà tán jókòó tán ń gba owó oríta. Ṣé ẹ lè fẹ́ gbà títí life for life ni? Ẹ tó dẹ̀ dálẹ̀ Jagaban Tinubu tọ́wọ́ pé èèyàn tiẹ̀ nìyẹn ni, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀.
Ọjà ẹ̀gbọ́n mi, àgbọ́yé bàbá.
Ẹ wo ẹ Koiki, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ jẹ́ kí gbogbo wọn sọ tó bá wù wọ́n, ẹ má wọ ẹnu lẹ́gàn o.
Bẹ́ẹ̀ni, níbo?
Ibi tẹ́ bá máa dé, ẹ máa dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá mi, ó ṣé gan bàbá mi.
Àwa ń tẹ̀lé yín, àwa ń tẹ̀lé yín. Oòduà dẹ̀ ní fi yín lẹ̀, Oòduà gbé yín lẹ́yìn.
Pẹ̀lú ògo Ọlọ́run, inshallah,
Ẹ tó bá ní pé ẹ ní débi tẹ́ má dé, òun ló máa pa ẹ́ tà ní rí mọ́ o.
inshallah.
Lágbára Ọlọ́run, a máa rí Oòduà yìí gbà o, láṣẹ Èdùmàrè o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ó dáa o.
Don't call anybody. There's this audio I need to play from a Yoruba brother in UAE. Don't call. I won't pick the call now, guys. I won't pick it.
Call incoming.
I won't pick it. I need to play an audio now. I need us to listen to this audio of the anger. You think I am angry? Listen to this audio I'm going to play now. Ẹ rí pé ìbínú wà lára àwọn ọmọ Yorùbá tó wà níta. Guys, don't listen. I said I will just give me a few minutes.
Call incoming.
Let me play this audio. It's less than 1 minute. You are watching that and you can hear that. Just give us a few minutes before you call in. If you call, I won't pick it.
We still have another 4. If we finish the broadcast, I'll come back again. People think I'll get tired of this. You don't know me. People that knows me know me. My cousin, I won't mention other people. Walata ló ń wò mí yẹn. Òun ló pè lẹ́ǹkan yẹn. If we finish 4 hours, I will start another 4 hours. Ẹ rò pé là ń ṣe ni. I say don't call. You guys don't listen. Just wait. Will you call through? I know there's a lot of you want to speak. I'll go first to my sister in Italy, but let me just get this audio for you guys to listen to. Mo ti rí message ẹ, kò sí any problem. Ẹ má worry gbogbo yín. We have to be angry with the situation of things. Tára ò bá tà wọ sí situation tó wà nílé, ara ń tà wá. Ọmọdé ń jí, àgbàlagbà ń jí, wọ̀ ní kankan tó fẹ́ ṣe. Ara ń tà wá tára ò bá tẹ̀yìn. We say people can call and speak Yoruba. Even if they want to speak Igbo, when they call, let them speak. Ṣé máa lọ wọnú lé brown Yorùbá kọ́ wá wo program ni? Heritage goes live every day. How many Yoruba people watch Heritage? Frank Bello there, how many people watch them? Àwọn alábòsí òṣì. Ẹ kúkú ń gbọ́, I won't pick the call. When you call, I will disconnect because I need to play this audio first. The more you call, I will disconnect it. You have to be listening because you're watching the broadcast and you can hear I say, wait, give me a few minutes to play this audio. And you're still calling. Tẹ̀lé bọ̀bọ̀ yẹn wá. Okay, mo ti rí. I'm gonna play the audio now. Okay, I don't want to mix it because we have different audio that you have sent to me. Let me look the one I sent to myself. À ń sọ pé ara ń ta àwọn tó ara ń tà wá. Obìnrin ṣaṣẹ́wó, ọkùnrin gan ti ń dòde gan nísìn. Sorry for my language. Gbogbo àwọn politician lórí burúkú ránù yẹn, ẹ sọ gbogbo àwọn ọmọ wa dolo ṣì kalẹ̀. Àwọn ọmọ ń jí lójoojúmọ́ wọ̀ ní kankan tó fẹ́ ṣe. That is what we should be focusing on. We lose track like this, we are going to lose track forever. There's a big fight in our face. People at home don't even hear about what we are talking about. And somebody will say, oh, we must wait for Heritage to complete his program. Life simultaneous is Sky News and BBC and other media platforms running 24/7 non-stop, using their own media to convince people the way they want to narrate it. Thank you very much, Dr. Sylvia. Dr. Sylvia is watching me. Don't support ourselves. I'm going to play the audio in a minute. I just want to make sure I'm not playing the wrong one. If you said I'm upset, yes, I am upset. There's people that are at home that my mind is always with them like this, glued. And you're telling me I'm upset. 42 years old man, I shouldn't be upset. When people cannot even give birth easily in that location 9, you said I should not be upset. So what more will I be upset about? I want to make sure that, okay, show on the Leisha. Okay, Musha send the Serami. Just make sure it is.
Iṣẹ́ àníṣe láti ṣe. Ìlú yẹn ti bàjẹ́ jìnnà.
Okay, that's not that one.
Yeah, Mr. Yomi.
Okay, not that one. Wọ́n jókòó, wọ́n rẹ́rìn. Gbogbo àwọn Yorùbá wọ́n ń wò wá, wọ́n rẹ́rìn pé ẹ máa bá lọ afẹ́ wo bí tẹ máa bá dé, a máa lọ bẹ̀yìn ni. Àwọn alábòsí òṣì. If it takes 20 years, so be it. I've lived there for 20 years, so I don't care whether I fight for this for the next 20 years. After 60 years, I'll go back in Yoruba land and go and sit down, and at least I know we have concluded the mission. Ambọ̀sibọ́sí kò tẹ̀lé tó yẹn rárá. Guys, bear with me. I need to, because there's a lot of audio, but I don't want to mix it up. And I want to, where's my, I want to make sure that I'm playing the right one. So bear with me, guys, please. Said I'm upset. Yes, I am upset. If you're not upset about the situation on ground, then what should you be upset about? Allow everybody to come on the platform. Doesn't matter whether they speak. Okay. I sent him a message. Okay, this is the message. Okay, I've got the message now.
That I am a Nigerian.
He's in UAE.
I'm telling you. Oh my gracious. We need to do something about that stupid country.
I'm really not happy at all. Inú mi ò dùn rárá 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 rárá. Ah! Àṣàyè wà, ìlú la ṣìyà. Ẹ kọ́lọ́hún jọ kó jẹ́ kíyè àwọn ọmọ Yorùbá kó tètè ṣí nǹkan tí wọ́n ṣe bí wọ́n ṣe ṣe ní 1993 nígbà tàbíọ́lá, kí wọ́n dìde, kí wọ́n dìde. Ẹ wọn ò gbọ́dọ̀ jẹ́ kó pẹ́ jù, kí wọ́n dìde, ẹ kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n dìde. Ah!
I play that one. I have to calm him down. He's in UAE. I have to start begging him to calm down. Ẹ tí mo tó ń bọ̀. Yoruba people outside are ready to come back home. You think we are going to wait for those nasty people that will not want to move this forward? You think Yoruba people outside will sit down outside and allow those nasty people to continue to hold us by not moving this forward? I play it one more time again.
Ṣayọ̀mí, I regret I'm a Nigerian. I'm telling you. Oh my gracious.
Call incoming.
I say, àkókò tí ní kẹ́ máa pè é kò ń gbọ́ràn.
Ṣayọ̀mí, I regret that I am a Nigerian. I'm telling you. Oh my gracious. We need to do something about that stupid country. I'm really not happy at all. Inú mi ò dùn rárá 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 rárá. Ah! Àṣàyè wà, ìlú la ṣìyà.
Did you hear that? Àṣàyé wá ìlú láṣìyà.
Ẹ kọ́lọ́hún jọ kó jẹ́ kíyè àwọn ọmọ Yorùbá kó tètè ṣí nǹkan tí wọ́n ṣe bí wọ́n ṣe ṣe ní 1993 nígbà tàbíọ́lá, kí wọ́n dìde, kí wọ́n dìde. Ẹ wọn ò gbọ́dọ̀ jẹ́ kó pẹ́ jù, kí wọ́n dìde, ẹ kí wọ́n dìde, kí wọ́n dìde, kí wọ́n.
He's crying. A man in his 50s. He's crying. I have to plead with him. And somebody said that we know. Let's start taking the calls coming through. Let's return some of you guys that have tried to call us. Ṣé ohun tó wà ní UAE kò jẹ̀gbádùn ni? Your name, where you calling from? Go ahead, please.
Hello?
Your name, where you calling from? Go ahead.
Yeah. This is Mr. Tony. I'm calling from Germany.
Go ahead, please. Let's make it snappy, snappy. There's a lot of people who want to join the conversation, and I need to go and watch some other program as well. So let's quickly, we will finish this broadcast at exactly 12 o'clock. So quickly, let's push it through.
Okay. Thank you very much for giving me the opportunity to speak in the platform.
You're welcome.
I've been following your program, but today is like today's program is any person that listens to this program today need to contribute a lot. But I will start with one of our sister. I am an Igbo man.
Hmm.
I'm an Igbo man. But one of our Yoruba sister that speak in the before the end of the other this thing, before you start this new one.
Hmm. Yeah. Yeah.
You know, our problem is we don't go together.
Hmm.
We always like to differentiate. I heard her when she was saying that Nnamdi Kanu insult the Yorubas. Nnamdi Kanu insult both Igbo people and not the good ones. He insults the bad people in Igbo land. You always hear him when he mentioned the Nnia Nwodo. Nnia Nwodo is not a Yoruba man. When he mentioned so many evil man, also bad elders in Igbo land. My brother, let me ask you one question. What is the duty of an elder, elderly people? Their duty is to teach the youth the right path to follow in life, the history of everything that will make them to survive in life. But our elders in Igbo land and elders in Yoruba land, they don't teach the youth now the history of the Nigeria, what will make the Nigeria better. The thing the elders in Nigeria do now is to loot the country, to loot the country in entirety. And they will use the money to go to foreign hospital to treat themselves.
Hmm. Hmm. Hmm.
And they forget to put a better hospital in Nigeria for the youth, for the masses.
Hmm. Hmm.
Nigeria produces millions of graduates every year, but there is no job.
Hmm.
Where the job go come from?
And this woman have the effrontery to tell you that you come out to liberate your people, for you to select the people that will speak in your country. Believe me, that woman is not a Yoruba woman. She learned how to speak Yoruba. She's not a Yoruba woman. If you trace it, that woman is a Fulani woman. Now I want to tell you what is going on now in Nigeria. There is news I read this morning. Could you imagine that in every forest in southwest and southeast, all the whole forest, the Fulani people have occupied all the whole forest. Nobody can enter into that forest again. And this morning, the news I heard this morning that the federal government, the Janjaweed court, the Fulani court in Nigeria have stopped the Delta State government of evacuating the Fulani from the forest. My brother, how can human beings live in the city and the animals live in the forest? When the human beings went to the forest to fetch firewood or whatever that will their crops, and they will be slaughtered, they will be raped and slaughtered.
All right. Make it snappy, snappy, so that we can get. Make it snappy, snappy, please.
And this woman that called you did not deem it fit to condemn that atrocities. And what is condemning is Igbo people that is calling you on your program to promote our Yoruba brothers and sisters. You see? So this is the problem we are facing.
All right. All right.
I want to urge every youth in Nigeria, both in the West, in the South, in the East, even though in the Middle Belt, to stand up. Enough is enough. These people have come. The Fulanis, they are ready to take over Nigeria.
All right. Thank you very much.
And if we miss a word now, all of us will be swallowed by the river.
Let's get more caller in.
Thank you.
Thank you very much, my brother. I have to cut you not because of anything. I just want this to be a 1 hour because I just wanted to come back and just completed that broadcast because that broadcast in the morning needed to be completed. Good morning, caller. Your name, where you calling from?
Good morning.
Good morning.
Chief Yomi, good morning. Ẹ káàárọ̀.
Good morning. Ẹ káàárọ̀ sá o. Ta ló ń sọ̀rọ̀ láti bó o?
Òjò láìbínú ló ń sọ̀rọ̀.
Go ahead, sir. Ẹ káàárọ̀ sá o. Ẹ bá wa dá sí o.
Ẹ ṣe rí nǹkan tí agbẹnulẹ̀ jẹ́ ká ṣe pápápá. Ṣe rí ibi tí oríta ibi tá a wà nísìnyí.
Àgbọ́yé.
Èèyàn ń bínú tún nǹkan ẹ̀ ṣe, kì í bínú bàjẹ́. Ẹ má jẹ́ kí ara ajé kó ta yín ju bó ṣe yẹ lọ. Èmi wà pẹ̀lú yín. Àwọn nǹkan kan wà tí a máa ṣe lábẹ́lẹ̀. You can get me online. I've been following up all groups pertaining to this Oduduwa or secessions. Nevertheless, there are a lot of jobs we need to do. It's not just by talking on this social media. It's part of it. But Yomi, you need to be very, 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 very orí gbígbẹ àti tútù ó ṣòro kó jọ. Àwọn bàbá tí wọ́n gbòmìnira ibi tí wọ́n ṣe dé yẹn, tá a bá máa gbé láti bẹ̀, a nídìí láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ká dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tó yè koro. Ṣe rí ibi tí à ń lọ yìí, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n àyàngbẹ ajá dùn, kájá tó gbẹ ńkọ́? Kí la fẹ́ jẹ kí ajá tó gbẹ? A gbọ́dọ̀ mú láti ìbẹ̀rẹ̀. Ńbo ni a ti ṣẹ̀ wá? Ńbo kí ni ìdààmú tí à ń sọ yìí, ńbo ló ti ṣẹ̀ wá? Kí ló fa ìdààmú tá a wà nú ẹ̀ nísìnyí, lásìkò tá a wà nú ẹ̀? Òmìnira tó domi ìnira fún wa, bá ló ṣe domi ìnira fún wa? Àwọn partitions kọ̀ọ̀kan sì wà. Ṣe rí àwọn tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ pé bàbá àwọn, wọ́n lè jẹ́ bàbá àgbà, àwọn lè má ṣe dáa, wọ́n lè má ṣe. Ṣùgbọ́n iye kan alábàáhùn náà kò ju mẹ́ta náà lọ. Ẹ jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróòró, ká béèrè ọ̀nà. Ẹni tó béèrè ọ̀nà kì í ṣe àlè fagídí ṣe kó yanjú, nítorí àwọn kọ̀ọ̀kan ti wà ní ibùdó. There are certain things that were in places that if we don't treat these things, we cannot move forward. A kò máa pò ìbómi ẹkùn lójú kan náà ni.
Ṣèbí lára ìdí yẹn náà ẹ má ní mo dárọ̀ mọ́ yín lẹ́nu.
It's a very good thing.
Ṣèbí lára ìdí ta ṣe ń ṣe program nìyẹn. Ṣèbí ta bá ṣe program làwọn èèyàn máa pè wọlé. Èmi ti sọ iṣẹ́ tèmi yàtọ̀ sí iṣẹ́ ẹni tó máa kọ̀wé, tó máa kọ̀wé sí bí United Nations. Tẹ́ bá kọ síbẹ̀ ẹ fáwa, àwa máa gbé síta. Iṣẹ́ media is to be online every day and people will call in so that tẹ́ bá pè báyìí, Àwọn náà gbọ́ wá gbọ́rọ̀ nǹkan ìfẹ́ sọ, but nígbà tá a bá ń ṣètò táwọn èèyàn bá pè, kí ni kí n ṣe sí yẹn? Ìyẹn ò ní sọ pé torí pé aláti sọ̀rọ̀ ààrẹ tó máa bá wa dá sí. Ẹ ti understand nǹkan tí mò ń sọ.
Àní gbogbo ẹ̀ náà tí ò bá sí irú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ báyìí, ìjọ ò tí kún. Yomi,
Àgbọ́yé bàbá.
tí ò bá sí irú wọn, ìjọ ò tí kún. In English language, I call them oil in the wheel of progress. Ẹ get ọ̀rọ̀ mi.
Àgbọ́yé.
You can get me on all social media. Just type in Ojola Ibinu.
No problem, no problem.
I have your number now.
All right.
I will call you and tell you my own opinion how we can go about it.
All right, mama retí pé. All right, no problem. All right, sir.
All right. God bless you.
I should go. And when people don't understand, look, I am just one out of, we need millions of media like this discussing, coming out. And we have about groups of us, 1 minute caller, we have about groups of us that are already working together. We have a meeting coming up in the next couple of days. But we need more. We need more and more and more to drive the message home about the Oduduwa for those at home that are not aware of it. Good morning, caller. Your name, where you calling from?
Good morning, Ade from London.
Go ahead, my brother.
Ẹ̀gbọ́n, ó dà pé ẹ máa sẹ́rí kan tí last caller tó ń sọ wà very very important so yẹ yín, but kì í sẹ́yìn lè máa ṣe nǹkan tó sọ pé yẹn láti at least try to discover a lot of things, at least to know where you are coming from, where you are going. So ẹ̀yin kọ́ lè máa ṣe yẹn, ẹ̀yin tí media ní pé ká ẹ nǹkan lo wrong word.
Ẹ wá fún wa kẹ jẹ́ ká sọ any history tẹ bá ní tó máa ṣàǹfààní fún nǹkan tá à ń sọ, ẹ gbé lé wa lọ́wọ́, àwa sọ síta.
Ṣé yẹ yín?
Gbogbo ètò tó bá máa wúlò, ẹ gbé fún wa.
So sẹ́rí iṣẹ́ tẹ́yin máa ṣe ni pé kẹ́yin jí brain tó ti sùn.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tẹ́yin nìyẹn, brain tó ti sùn, tó ti sùn.
Tó ti brain yẹn kan ti gbẹ, kò tẹ̀ sùn, ó ti gbẹ.
Ṣẹ́rí ẹ̀jẹ̀ tẹ̀yìn. I was, as I said there, I think I called yesterday. As I said yesterday, I was last year. I was one of the people saying one Nigeria, one Nigeria. But I realized when this COVID-19 happened that nothing like one Nigeria unless if we are deceiving ourselves. And I was the same person again when Buhari, when we wanted to elect Buhari for the first time, supported Buhari. But as soon as we supported Buhari, he entered. For a few years, I realized that even if they leave Buhari for 100 years, they can't do nothing. And even they apply, even if they join him with Tinubu, they can't do nothing. Ṣé yín ṣé ẹjọ́ èmi kàn bẹ̀ yín kàtó bẹ̀ yín ni pé mo yẹn sọ yìí, mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, mo láwọn èèyàn tẹ́ kó mo sọ fún Odùduwà tó ń sọ fún pé kí ni ṣe rí àwọn èèyàn wa, wọ́n ṣe operate ni pé wọ́n á fi yín lẹ̀, wọ́n á kọ́ wò tó wọ́n á ti rí pé ọ̀nà yẹn ti lọ dáadáa, ẹ máa rí ṣé gbogbo ẹ̀tọ́ sọ gbọ́n wọ́n á padà bọ̀ wá bá yín. Wọ́n kàn fẹ́ wo bí ilẹ̀ ṣe fẹ́ rí ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́tí ilẹ̀ bá ti wá rí dáadáa, ẹ máa rí ọkọ̀ kan, wọ́n máa change tó wọn lọ́kọ̀ọ̀kan náà padà wá bá yín. Ṣé kí wọ́n ti wá sọ ni pé ẹ jọ moderator ni yín, ẹ farabalẹ̀, at least ẹ mọ ẹ ní láti bínú pé ẹ tó bá fẹ́ tó nǹkan ò ní láti bínú tó tọ́ inú lè bí yín, but ẹ try láti calm down, number one and two, respect wa very important.
Bẹ́ẹ̀ni. Oh yes, oh yes. Ah ah. Bẹ́ẹ̀ni, ah ah. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Even if I fẹ́ tó Odùduwà, I fẹ́ tó Biafra, respect wa very paramount fún ẹni tí wọ́n fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ní moderator ní ẹ̀dẹ̀ máa try láti máa ṣọ́ àwọn words àwọn èèyàn, something like bí àrífín ìkan tí yà yẹn sọ. To be honest, àwọn àrífín kankan wà gbé mo rántí Nnamdi Kanu ó ní sọ̀rọ̀ sí Yorùbá, but tí mo rí pé lápá àwọn kan ti bá a sọ̀rọ̀ tó bá wo rántí ìgbà tó bá sọ̀rọ̀ tán ni wọn àti Sowore náà ṣe mítìn láti gbà yẹn rí pé kò bá Yorùbá, ẹ rí pé ọ̀rọ̀ tó ń sọ pẹ̀lú Yorùbá ti yàtọ̀ pé kó má sọ̀rọ̀ pé yẹn kó gbọ́ àwọn leader kan táwọn pé yes, àwọn leader yẹn náà àjẹgúnjẹrá ni wọ́n.
Ah ah. Oh. Bẹ́ẹ̀ni. Òun náà ń gbọ́rọ̀, ó ń gbọ́rọ̀ náà because broadcast
Ọ̀kọ́dẹ̀ tó sọ pé àwọn pásítọ̀, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ti change, ọ̀nà ti change narrative ẹ̀. Ṣẹ́rí gbà míì wà ìyẹn lè má gbọ́n dáadáa lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí yẹn ṣe ẹgbẹ́ ọgbọ́n kún nǹkan lẹ́gbẹ̀ẹ́ yẹn máa fi ọgbọ́n ṣe nǹkan ni sóyè.
Ó yé mi, ó yé mi. No problem.
Ọ̀rọ̀ tó ẹ̀fẹ́ kan bẹ̀ yín ni pé ẹjọ́ ẹ moderator ní ẹ̀dẹ̀ ní train media ní àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé tí ìbá ti ń sọ, ẹ máa sọ pé no, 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 kó mú ọ̀rọ̀ yẹn kó mú kúrò ńbẹ̀ aláti respect ara wa. Yíbo dẹ̀ náà ní pé kò sí ẹnìkan ò lè dá nìkan lọ tó yé yín, ẹnìkan ò lè dá nìkan lọ. Mo sọ fún mo ìkọ́ sórí page mi pé ó máa it will be like na lie na lie tí Ibo máa fi fi wálẹ̀ ká fi lọ. Tá a bá ṣọ́ra, Ibo máa fi wálẹ̀ máa fi lọ. Tẹ́ bá rántí, tẹ́ bá wò dáadáa, ẹ̀rí gbígbà tí wọ́n ṣe kí ni UNPO, Yibo was being in agitation for long. Ẹ̀rí gbígbà tó máa register, Yorùbá náà kọ́ register kan tó register Yibo. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ̀rí pé Yibo àti kìnìún ẹ̀rí kan ti ń dọ́gbọ́n sí díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa rí pé ọ̀rọ̀ Yibo ń sìn, ọ̀rọ̀ wọn mọ́ṣáláṣí máa yàtọ̀. Ẹ bá rí pé kìnìún máa fast track. Wọ́n sọ pé mo ń rò ní pé Yorùbá àtàwọn náà, àwọn kan ní Yorùbá lè ti máa fún wọn lọ́wọ́ pé ẹnì báyìí, ẹnì báyìí, ẹnì báyìí, ẹnì báyìí. Á lè ṣeé ṣe Wọ́n máa fi wálẹ̀. Sẹ́rí gẹ́gẹ́ bá sọ ni pé ẹ fi àwọn Yorùbá tí wọ́n yọ ọ̀dàlẹ̀ níwá àti ìmọ̀ yẹn ti pẹ́, so ẹ fi àwọn yẹn lẹ̀ tó pé táìmù tó bá yá, àwọn fúnra wọn náà la padà wá.
No, àgbọ́yé.
Wọ́n yìí ń wò mo ti ẹ̀yẹ tó sọ bẹ́ẹ̀ fún mi rí, mo yẹ báyìí sọ̀rọ̀, mo ti ń kàǹpé fáwọn ẹ̀yẹ tó sọ fún mi pé ẹ kí ni táwọn kan ṣe ń kọ́ mo ní wẹ́ mo ní kẹ́ mi sọ̀rọ̀ mọ́, but with time tó bá yá, fúnra wọn náà máa padà wá pé ẹ ó ti dòtọ́ o, ó ti dòtọ́ o.
Ayé wọn, àgbọ́yé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ jọ ẹ jọ, ẹ ṣáà máa wòran, ẹ má bínú, ìbínú yẹn, ìbínú òmù kankan wájú bó ti ń jẹ́ kéèyàn lè rí iwájú dáadáa.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. No, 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 no. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ́yìn ń kọ́ èèyàn, ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ fún wa.
Ìyẹn la ṣe ń fẹ́, ìyẹn náà la ṣe ń fẹ́ everybody láyé kan sọ̀rọ̀.
Nùwọ́tà ọ̀rọ̀ tẹ́ bá ṣe tẹ́yìn kan bá ti ń sọ̀rọ̀ ju ẹ̀yin kẹ́kọ̀ọ́ tó ẹ̀kún náà, ọ̀rọ̀ tó sọ yìí ní sùúrù, ìrẹ́pọ̀ la fẹ́, àfẹ́jà ọ̀rọ̀ tí ó máa jẹ́ kí ká wà together la fẹ́, àrẹ̀fẹ́jà.
Ẹ
Àwọn wọ́n yẹn ti sọ, ìjọba bínú, wọ́n yẹn ti sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ẹ jáde ta Cross River, ẹ wọ́n jẹ́ ntàn yín.
12 máa ṣe tán. Ẹ ẹ no, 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 mo ṣeré, mo ṣe láàárọ̀ yìí.
I served in Birnin Kebbi.
Bá a mọ ọmọ ẹsẹ̀ síta.
When I was serving, I said people from Cross River, no, Port Harcourt, yeah, they call them, I forget, and people here that be Igbo by any.
Àgbọ́yé.
And the guy was, I said, you are Igbo. The guy said, no. Ah, okay, wọ́n call Igbo kan àti ẹ̀wọ̀n kí ni kẹ́wúra yín kẹ́fì àtọ̀síra yín. Nígbà tó Ikwere, Ikwere, Ikwere náà ń pè wọ́n, Ikwere. Wọ́n ní tẹ́tẹ́mádé yẹn tó ń sọ fún ẹ pé ìyànà Igbo, wọ́n ń deceive ẹ ni o. For example, ẹ̀rọ ẹ̀wọ̀ Akwa Ibom, ẹ̀wọ̀ gbogbo wọn. Wọ́n ní láti sọ fún ẹ pé àwọn people yẹn pé the same thing. Wọ́n bá lọ ṣe DNA analysis, ẹ máa rí wọn, gbogbo wọn máa jọ àwọn lọ ni. Bí sọ pé àwọn tó ń divide wa ló ń sọ pé kíní kan south south, kíní kan north north, kíní kan middle middle middle, na lie.
Bẹ́ẹ̀ni. Close the door.
Yorùbá nìkan náà ṣe rí kíní yẹn ṣe due to pé bá a ṣe spread náà ṣe rí kíní yẹn ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n lọ rí kíní yẹn ṣe nílẹ̀ Yorùbá ni Yorùbá máa wọ́ọ̀sì ju tàwọn yìí sí lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni.
Wọ́n rí kíní yẹn, wọ́n rí kíní yẹn, wọ́n rí ṣe lọ́dọ̀ wa mọ́. Gbogbo àwa unite àdéwà lójú kan, kò dàbí tàwọn tẹ́ pé wọ́n ní south south níwọ̀, wọ́n middle belt níwọ̀, wọ́n pọ̀ yẹlẹyẹlẹ irú.
Bẹ́ẹ̀ni.
So ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹgbẹ́ àkọsọ ni pé ẹ farabalẹ̀ ẹ fúnra wọn, àwọn tó lọ yẹn náà padà wá bá yín, ẹ̀yẹ máa wòran títí December, ẹ̀yẹ máa wòran jáde, ohun wa máa change díẹ̀ díẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Thank you. No problem. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ fáwọn yàrá yìí láì jẹ́ kókó yìí.
No problem. Ẹ ṣé gan ni. Let's take this caller again. Good morning, caller. Your name, where you calling from? Hello, caller. Hello, good morning.
Hello.
Yeah, you're live with us. Good morning. Your name, where you calling from?
Hello, sir.
Yeah, good morning.
Hello.
Go ahead. We can hear you.
Good morning, sir.
Good morning.
Yeah, my name is Aderomu. I'm calling from Germany.
Go ahead.
Mo ń pè láti Germany.
Ẹ bá a dá sí.
Ọlọ́run á fún yín ṣe, bàbá.
Àmín.
Bàbá, ṣe rí n tó fà á tí àwọn tó ń sọ̀rọ̀ ọlá ẹ̀yin Máyégún àtògbóyin tẹ fa àwọn Ìgbò mọ́ra, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ìgbàdẹ fa àwọn ọmọ Ìgbò mọ́ra yẹn, ẹ̀yin ò ṣe ẹ fà wọ́n mọ́ra, àwọn Ìgbò fà wọ́n mọ́ra, òun náà fi wà disappoint pé àwọn Yorùbá ọmọ àti fà wọ́n mọ́ra. Ìyẹn one, ẹ̀yin sáré ṣe kíákíá. Ṣe rí ìyẹn àwọn tí bàbá tó pè yẹn pé sùúrù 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 Yorùbá yẹn náà ló kó wa sí játijàti yẹn. Sùúrù yẹn náà ni, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé. Mo
Hello, a máa ní sùúrù díẹ̀ ní, ṣùgbọ́n nísìnyí action I need the most. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
So tọ́ba rí lára wa, ó gbó sùúrù sùúrù, problem Yorùbá nìyẹn. Ẹ ṣáà ní sùúrù sùúrù, ìgbàlọ́ máa yá sọ máa sọ̀rọ̀ tó dáa. Ṣe gbọ́ bàbá? Ẹ̀yẹ ká máa ó gbọ́ ẹ̀ kí pandemic lọ́lẹ̀ ni. A máa ṣe rally, àmọ́ bá ti máa gbé gbà solution nìkan máa sọ.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ẹjọ́ tó lọ, ẹ ṣe gbọ́, ẹjọ́ ẹ mú wa after, ẹ ṣáà máa rest.
Ẹ ṣé gan ni.
Ẹjọ́ tó lọ, ẹ máa rest fún wa o. Ẹjọ́ tó lọ, ẹ máa rest.
Ó yé mi. Ó yé mi.
Ẹ jẹ́ kí gbogbo ẹ lọ́lẹ̀, ẹ máa rógbó wa.
Ó yé mi.
Àwọn tó bá fẹ́ ṣe àṣe, àwọn tó bá fẹ́ ṣe kọ́gbọ́n àwẹ̀ ọ̀rọ̀ sùúrù sí bẹ́ẹ̀ mọ́ sí yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Thank you.
We'll bring the broadcast at end at about 12 p.m. So that I can also engage with other activities that we already had. We had to extend it. Sometimes it has to be like that. Sometimes we just have to extend it a little bit. But we ended at 12 p.m. Eh? Gbogbo yín? Okay. Okay. Go ahead, caller. Your name, where you calling from?
Mr. Gary, Ẹ káàárọ̀.
Yes, go. Ẹ káàárọ̀.
And thanks very much for the program. We really appreciate you.
Thank you very much.
Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú, I mean, mo fẹ́ sọ̀rọ̀ in support of what máa yẹn tó pè láti America sọ.
Okay.
And the last man tó pè tán náà, wọ́n ti ní nọ́mbà yín.
Láti Manchester.
Listen, but ibi tá a dé yìí, bí èmi o, we are of the same generation, okay? Mo wà ní mid 40s mi náà. On a good day, mi ò ready láti listen sí ẹni àgbàlagbà because wọ́n fail gbogbo wa.
Wọ́n fail wa wọ́. So bàbá jókòó sí diaspora ń bì, just like tí mọ́tò tó wà lamẹ́ríkà yẹn ṣe sọ, èmi náà bí mo ṣe wà ń bì àti 1999 mo ti fi Nàìjíríà lẹ̀. Ilé tó lọ for ilé wo la fẹ́ padà sí? Then àwa ń sọ̀rọ̀ ń pé I need láti liberate ara wa. Some people are now saying, talk to the elders. Like, who in Jesus' name are the elders? They don't have a say because they failed. So they won't infringe us with their failures because we won't trend on that path with them. So let them go and, it's high time they go and sit down somewhere and watch us if they have anything to say in contribution to what we want. Let them bring the ideas. But say they want to stand and talk while we listen. Ìgbà yẹn ti kọjá. Máa nǹkan pòwe kan lẹ́ẹ̀kan yẹn pé àwọn nípa àwọn àgbàlagbà ló máa ń mọ tọmọdé bá ń gégi nígbó àgbàlagbà ló máa. Irọ́ wo nísìnyí gan ọmọdé gan máa ti process, ó máa ti process ibi tí kì í fẹ́ wó sí kọ́ńtẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń gé. So let us leave that àgbàlagbà and òwe bullshit that we always believe in Yoruba. Tó fi kó wa mọ́lẹ̀. Let us just leave it aside. Excuse me for my language. Let them just go and sit down. If they know they want to join, let them join. If they can't, let them shut their mouths. Because we won't take this again. Ìyà yẹn ti pọ̀ jù. Ẹ wo báwọn èèyàn ṣe ń kú Nàìjíríà.
Ó ti pọ̀ jù.
Ọmọ ti tèmi, wọ́n rush ẹ̀ lọ sí hospital lánàá.
Can you hear that? Can you hear that?
Wọ́n rush ẹ̀ lọ sí hospital lọ́wọ́ ọmọ mi kàn lè dé slow. Wọ́n dẹ̀ rush ẹ̀ lọ sí hospital. What happened getting to the hospital? Wọ́n nípa appendix. Àwọn dẹ̀ ní láti wọ́. I have to cough out ₦120,000 lẹ́sẹ̀kẹsẹ̀.
Did you hear that? Imagine he doesn't have that money yesterday.
What about if the money is not there?
Imagine if the money is not there. We will have lost another Oduduwa children at home yesterday.
What about if the money is not there? And then if wà nínú ìlú, and you're calling yourself which elder? Which elder are you? Who are you? What are you heading? Let those people go and sit down. We are not ready to listen to any elder. Wọ́n ní pé Yorùbá wọn kì í yájú ságbà. Eléyìí, olórí eléyìí, a máa yájú. We will yájú because it's not going to continue like this. Thank you very much, Mr.
Thank you very much.
Koiki.
Thank you. Well, 20 minutes from now, we will bring the broadcast to an end because I have some few jobs needs to do behind the scene. One thing is, let us remember that every platform, I have said it, that everybody has a look. I have said this so many times. My role is different from your role. Do your own role. And maybe people think I'm the only one doing this campaign for Oduduwa. No, there are many of us, but I am just doing my own the way I want to do it. But we still are fighting for the same cause. Jonathan from South Africa, snappy, make it, go ahead. 3 minutes. After 3 minutes, I'm going to disconnect you. Go ahead, Jonathan.
Yeah. Mr. Koiki, thank you very much. I called this morning, but I think you were in a little bit busy, so I never had the time. I listened to a caller, a lady who was against, I don't know, or if I against the Nigeria, if she's against Nigeria breaking up, but that is it for her. There is something I need to make you understand in particular, Mr. Koiki. When in life, everybody must not agree with you. That is one point I want you to understand. Everybody must not agree with you. And two, another point I want you to know is that in life, those people who knows you very well, it is very, very difficult for them to agree with you in your struggle of life. That's two. So what I'm trying to say, why is it like that? In life, those people, they believe that why is it Mr. Olayomi Koiki that wants to break up Nigeria? Why is him that wants to get the fame? Why is him? Why is this guy? Why is it this guy that we know very well? Why is he the person that wants to become the limelight of Nigeria tomorrow to make the struggle of Oduduwa comes to reality? Why is it him? Why is it not me? Why is it not Mr. Kineko Kineko? Why is it not me? But at this point, at this junction, we are not talking about whoever wants to. It is about who is ready to take the bull by the horn.
That's it.
And that is why I stood with you, because you are ready to take the bull by the horn. You are not only the media. You are not the only the person that is into journalism or media work.
Abio.
You understand me? There are a lot of people who are more competent than you, I can say. But are they ready to take the bull by the horn?
No.
No. But you are ready, a young, vibrant man who is ready to lead, who is ready to carry people along. You come out, irrespective of your family. You put every other thing aside and come out each and every morning to see how we can put things together. Okay, for example, if you don't come out, who's going to come out? Nobody has come out. And another thing I want you to understand, I want you to know, because there are a lot of things that I want you to know, but the more I keep saying it, the more they keep refreshing on me. I want you to know this thing today, believe it or take it. I'm a very, very vibrant person when it comes to media thing. Mayegun Media is there. Heritage Media is the eyes of but I must tell you, most industrial media. Koiki Media is the most listenable media. Koiki Media is like the media to the layman, to the common man. So it's like a tip of, it comes at the tip of your finger. Everybody can get in touch with you, unlike every other media. So with regards to that, it's like more like you are for the people, and the people want you. So whoever doesn't want you, then so it be. I don't want to use any blunt word or any, insultive word. I want to correct another impression about when it comes to whether insult or abuse. My brother, to be honest with you, whether they say Igbo people don't have respect, whether they say Yoruba people is so insulting, but my brother, this is our life as a Nigeria. We all know this. Let's not cover this up. This is not the time to apportion blame. Whether Igbo is correct, whether Igbo is rude, whether Igbo is fraudulent. Another thing I want to correct again is they are saying that why is it that the Biafra want to take over this platform? To be honest with you, you made them understand that the platform was open. Even the people in London that were supposed to come at your age to be calling to contribute, they are just there. They just feel ignored. After you've gone out of the platform, they come there, start reading people's comments, started watching it over, as in, replay.
Yeah, they don't want to watch it live. Yeah. We know them.
You understand me? So, which is absolutely wrong. In life, in struggle of life, if your friends, family, relative, neighbor cannot contribute to your struggle, then they are not your friends and they are not part of you. That's true. That's the way. That's my own philosophy of life. If your family, neighbor, whatever relative is not contribute to your struggle, then they are not nothing. I rather deal with a foreigner. I'd rather deal with a foreign body who's ready to play along with me. So what am I trying to say? At this point in time, nobody's taking over any platform.
Oh yes, definitely.
And one thing I keep saying, and I keep saying, and I will continue saying it, I'm not here to...
Yes, yesterday, Mayegun relayed what we were doing yesterday. Mayegun relayed it. I didn't even ask him to do that. He relayed what I was doing yesterday. And like I said, you know, there's a lot of media that we are working together. We're having a meeting in the next 72 hours. So maybe mine is just different, and then people are seeing it. Maybe no, we are working together to achieve the same cause. It's as simple as that.
The aim. One thing I want to, I keep saying it and I will continue to say it. For Oduduwa to come to stay, Oduduwa has to work with together. As in, it is not just a one-man thing. This is a division. This is not like this is not a child's play. Breaking up a country is not a child's play.
That's why when people call like they are talking like they're in the bedroom.
So what am I trying?
I say, you think we are joking here? This is not a joke. This is a serious conversation that we are putting on the table.
This is not a joke.
So when you call, you push it in as well.
It warrants a lot of.
Hey. All right, thank you very much, Jonathan.
So what am I trying to say? In the issue of what I'm trying to say is, yes, I keep saying it. That is why you see Mr. Nnamdi Mazi Kanu loves Mayegun. He doesn't take sentiment. He's not this kind of person that is said, okay, he's here to support the Oduduwa.
There's a video of a guy, an English guy. People say Koiki Media.
No. He ensured that he carries everybody along, and that is the responsibility of a leader.
People say Koiki Media is, yeah. Thank you very much, Jonathan. I'll let you go. Thank you very much for your contribution. Guys, give me 4 minutes. I need to use 4 minutes out of my remaining minute that I've got left. I want to play this guy. If you haven't heard about him, after this broadcast, let me show you his Facebook page. You say Koiki Media is talking. Is it because I'm not a white man? That's his name there. His name is called Jonathan Pie. Go and listen to a lot of his video.
I'm just pick a video at random. I've not listened to this particular one. This one I'm about to play was on the 26th of May at 5:43 p.m. It's here in UK. I want everyone to go at after this. I won't pick up that call so that I have caller. Please bear with me. I won't pick it up. I need to use part of my remaining 10 minutes that I've got because I'm going to end the broadcast, like I said, at 12 o'clock. So don't call now. I'm going to play this video, but I want you to listen to him, his style of sending his message to the UK government and the rest of the world. Let me unmute it here. So Koiki Media is talking.
Cummings. Dominic Cummings' statement. Dominic Cummings.
Okay, why is it low?
Properly and lawfully.
It's not very loud.
Properly and lawfully. Dominic Cummings.
Okay.
If he did behave properly and lawfully, then okay, but that means the government's entire corona strategy is nonsensical, because I thought I understood it. It seems straightforward to me, but clearly I was mistaken. And I'm not thick, and I'm also not one of these people, tell me what to do. I'm just a sheep and I can't think for myself. Tell me what to do. I know what to do. All right, I thought I did. Stay at home, especially if you're pretty sure you got fucking COVID.
Did you hear?
And that's what I did.
Let me pause that. Did you hear that word now? He said, did you hear the word he used there? But if it's Koiki Media now, people will say, ah, kí ló dé tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tó ń sọ̀rọ̀ jákàjà ọ̀rọ̀ ṣàfàǹṣà bẹ́ẹ̀ yẹn? You heard him there. You heard that he used the F word. This guy has not just followers, he also have a strong message that he passed out every day. He's never tired. His name is Jonathan Pie. I'll rewind it again. I'll try to see if I can, because I want us to get the volume up. I'm just getting this and I hope this will work. I want to get the volume out as much as I can. Guys, do not call for now, please.
Bluetooth mode has been on.
So Koiki Media. Let me see if I can get that audio. I'm going to turn that back this way. Auxiliary.
Now is aux in mode.
All right, let's rewind it again. And let's hope we will get it out from the speaker now. Okay, what's going on? Okay, let me see. Sorry, guys. Okay, it's muted, that's why.
Dominic Cummings' statement. Dominic Cummings.
Let me rewind it.
Properly and lawfully. Being out for a morning. You're back at Westminster, having a pop at the Tories. It's like nothing ever happened. Dominic Cummings. Dominic Cummings' statement. Dominic Cummings. Properly and lawfully. Properly and lawfully. Dominic Cummings. If he did behave properly and lawfully, then okay.
He's talking about a politician.
But that means the government's entire corona strategy is nonsensical, because I thought I understood it. It seems straightforward to me, but clearly I was mistaken. And I'm not thick, and I'm also not one of these people, tell me what to do. I'm just a sheep and I can't think for myself. Tell me what to do. I know what to do. All right, I thought I did. Stay at home, especially if you're pretty sure you got fucking COVID. And that's what I did. And it's been fucking horrible. Now, Dominic Cummings is a populist twat who looks like a tortoise's head is emerging from a shell suit.
He's talking about a politician.
But that has got nothing to do with it. This isn't just Remoaner's revenge at the architect of Brexit. For my part, that has got nothing to do with it. It has a little bit to do with it. Yes, the reason people are having a hard time giving Dominic Cummings the benefit of the doubt is it's Dominic Cummings. And yes, the British press, who aren't exactly known for their class, unable to contain their glee, they smelt blood and managed on more than one occasion to give Dominic Cummings the moral high ground. Dicks! So, let's just allow Cummings this. He is a human being, presumably, dealing with a highly unusual, unprecedented personal and professional situation. Okay. Why no apology?
Why no humility? Why no hint of a suggestion from anyone running the country that this confuses the issue, at least just a little bit? I'm not angry because this is the fucker that gave us Brexit and put Boris in number 10. I'm not actually that angry at what this prick actually did. I'm angry at the hypocrisy and the lack of humility in the government's response. I'm angry that should we get a second wave and we have to lock down again, this gives a lot of twats a lot of reasons not to bother, because why the fuck should they? I'm angry at the way all the cabinet all rallied round with a pre-prepared, oven-ready tweet.
Did you hear that?
It's perfectly reasonable to want to care for your own children. Really? Fuck you! You patronising bastards.
Oh, did you hear that? Did you hear that?
Essentially, if you were in the same boat as Cummings and you decided to stick to the common interpretation of the rules and stay at home, then you are not a good parent. This guy was so concerned for his kids' welfare, he locked it in a car for 4 hours with a COVID-19 sufferer. Any reasonable person would have done the same. I'm angry that the government's advice appears to have changed from wash your hands to stay at home to check if you're going blind by operating heavy machinery on public roads. Like some pisshead going, well, I'm not sure if I'm safe to drive, but there's only one way to find out. Come on, kids. We're going for a drive. Any reasonable person would have done the same. I didn't. I haven't seen my son in 9 weeks. I haven't seen my mother in 3 months. Although she wants a fucking Zoom conversation every 3 fucking minutes. People have missed funerals. They have died alone. Terminally ill people are spending what precious time they have left on their own. They have managed. And yet Cummings, with his lovely townhouse and his 4x4 cuntmobile, he couldn't manage. So he had to drive to a cottage on his father's estate. Fine, because he cares about his children, as opposed to us lot, who clearly don't give a fuck. Look at us all staying indoors, protecting the NHS, saving lives. Bullshit! We're all in it together. Bullshit! Clap the NHS, fuck off, fund the NHS.
I'll just leave it like that. Come back to my face. You think I'm a stupid man? Don't listen more to him. So when I come here and I'm talking, and then people think I'm a stupid, young man doesn't know what I'm fighting for. You can hear what he's saying there. Are they going to pick him up? Is Boris Johnson going to pick him up? On that note, I will end the broadcast. I say thank you very much to every one of you that have joined this broadcast. Sorry I couldn't take any more calls. You hear what he said? Because I'm not English now. Imagine if I was an Englishman talking about Oduduwa. A lot of people would have been here that wants to watch it from the Yorubas. You heard him there. His name is called Jonathan Pie. They pay him to come and speak. They pay him to go around the world. Hypocrite people. When even we are not talking about Oduduwa, what did you guys do for Koiki Media? Let anybody come out and say, I did this for Koiki Media. Let them come out and say, I did this for Koiki Media. When I was doing same thing like what he was doing, going around the whole community. This man take this, they take him round the world, not just in UK. Because what? He speaks the truth to the power that be. His name is Jonathan Pie. Let me just wrap the remaining part of that. I won't show his face, at least you can see my own face.
Still, it's nice to be outdoors, isn't it? Well, there's an odd atmosphere in Westminster today. Almost feels like everything's back to normal. The goodwill between the UK government and its citizens has been eroded. Many MPs from across the divide have privately discussed their...
And that's about it there. His name is called Jonathan Ross. Go and listen more to some of his videos. You would think I am not even that heavy with what I am saying based on Oduduwa. I've been a very, very moderate. Very, very moderate. And I know what I'm talking about. If I go, I look, as a media person, there are some English people that you follow as well, and you see that he's been saying this even before I was saying what I'm talking about in Oduduwa. Doesn't He doesn't care about any other media. He mentioned their name. He doesn't give any thoughts about them. And that is the way he is. And people say, let me just show you this on his page. Hypocrite people, Yorubas. Can you see that? That's his page, right? 79,000 loves and like, 9,600 comments with mix of different people around the world, including me. Comment and watch his video. That's what I do as well. When a lot of you don't know when I'm live, I'm not live, I go and watch people like this. Listen to them. He alone is fighting all the media and sometimes interrupting the broadcast from Lagos. So on that note, I said thank you very much, for all your contribution. Walata, my sister, every one of you. We won't tone it down. We will do it the way we want to do it. Like I said, I lived here for 21 years. I don't know anything about Nigeria as far as I know until I went back after like 14 years. Ibi báyìí ni wọ́n ti train me. I was not trained in Nigeria. I'm not a journalist from Nigeria. I'm not a media person that was trained in Nigeria like other media. This is the society I have lived for 20 years, and I can understand and relate with Jonathan Pie how things work. If you're not happy with it, toss off. I don't give a damn about any one of you. What we know is we will work collectively with other media and other platforms that want us to come out of that location 9. And on that note, today again is the 2nd of June 2020. Nigeria is at the verge of breakup. It's a part 11, but this part 11 was more of, but we'll focus back again tomorrow. We still have to continue on from where we stop in terms of educating our people. Thank you, every one of you. We couldn't have done this without you guys. I appreciate every one of you. Have a very, very good afternoon. Other platform, we will continue to share it on our own platform. Those that are not happy with the way we do it, you could set up your own platform, but at least we are fighting for the same cause. Bye for now. Let me calm it down with Olododo so that I can release my pressure before I come out. Let's listen to this for a few seconds. Olódodo. And thank you very much. I will listen to it myself. Don't worry. You guys know where you can also watch it and listen to that. I gotta go now. No, Sister Jire, thank you very much, my auntie. Love you all. Bye for now.